Tani?
O lè kúnlẹ̀ àbí ìwọ kúnlẹ̀ báyìí? Kí ló mú ẹ tó pose?
Ó ní ká má fi kánjúkánjú jayé, ká má fi kìràkìtà pilẹ̀ ọ̀la, ohun a máa fi ṣàgbà, ká má fi ṣèkánjú, bó pẹ́ títí rí ẹni a máa tóni lọ́wọ́ dandan ni.
Get out! Wojú o! Rèrèrèrèrè! Wojú o! Rárá. Ṣé tó bá sọ mi pé ẹ lọ dáàlè? Mo wà lọ́jà jọ bá mi bá ń bọ gbúre yẹn kí n sọ pé no.
Ó yé mi náà lẹ́nu, but nǹkan tó ṣẹlẹ̀ yìí, maturity lè máa fi gbé.
When we talk about the master of esoteric wealth attraction comedian, then we talk Ẹ̀bùn Olóyèdè Ẹ̀yọ́ Ọlọ́ládé Mr. Moneylewo Tẹ̀ló Fantastic. Ah, Bọ́lájí Alága Council Ẹ̀bùn Olóyèdè ó tún gbélé ìdè o, ó yàtọ̀ jọ. Ọlọ́run ọba ní ìṣòwò, Ọlọ́run ọba ní ìṣọlá, Ọlọ́run ọba ní ìṣàlàáfíà. Àmọ́ gbogbo wọn wọ́ mi ò tó tá à ń fi gọ̀ọ̀gọ̀ fà. Ọ̀tún ni ó já sí ni, òsì ni ó já sí ni. Ah, Bọ́lájí Alága Council.
Kí n bọ́ bàtà mi, kí n run, kí n mú eré wọlé, mo lè ṣe bẹ́ẹ̀ so that ó ní màá lè bọ́n calories mi.
Ṣó ti tán? Mi tí ìlérò tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ, kúnlẹ̀ sí bí mo bọ̀ wá bẹ́ẹ̀.
Inú mi ò dùn because mo rí pé inú títí nǹkan fúnra yín ò dùn. Mo rí pé ẹ wà okay.
Irọ́, èmi wà òkè o, bóyá pè mí.
Ẹ̀yin ò wọ́n níwọ̀n ìjọpọ̀lọ́ béèyàn ó bá tiẹ̀ wá jẹ́ ṣebí yóò jẹ́ lè tó lẹ́yìn inú kù á. Ẹ̀bùn Olóyèdè tó gbélé ìdó yàtọ̀ jọ. Bọ́lájí Alága Council Ẹ̀bùn Olóyèdè, Mercy Ẹ̀bọ̀sẹ̀lẹ̀, Kúnlé Adégbìtẹ́, Túndé Owókòníran, Ṣọ́táyọ̀ Táyọ̀, Lẹ́kan Ọlátúnjì, Ẹniọlá Àjàó, Ṣadé Ọlọ́nà, Mọ̀súrù Ọ̀bádínà, Imalian Boy, and directed by Kayode Adébáyọ̀, produced by Chief Olúfẹ́mi Odunuga, Gemini Films Productions Limited ní Marketajọ, Ami Arena Shopping Complex, Bọ́ládé, Oshodi, Lagos. And from the stable of